Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí ni nǹkan tí ẹsẹ̀ yìí ń sọ fún wa wípé àwọn nǹkan yẹn ló fún orúkọ Jésù ní àṣẹ tó ní. Ó ní kí Ọlọ́run sì ti gbé e ga, ó sì ti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a gbé orúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́, inú wa dùn. A sì ń gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wá ipa tí ọwọ́ yìí, Olúwa, ẹ là wá lóye, ẹ ṣí wa níyè. Olúwa, ẹ jẹ́ kí ìmísí àti ìṣípayá tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yín kó wọnú ayé wa lọ. Ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ẹ̀ náà kó sọ wá di alábùkún nípa ọ̀rọ̀ yín, káwa náà sì jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn tí ó gbọ́ ọ̀rọ̀ yín láti ọ̀dọ̀ wa wá. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ lánàá. Òun náà la pè ní ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún wa wípé ṣé ẹ mọ̀ wípé nígbà tí Jésù Kristi wà níbí nípa ti ara, torí pé Jésù Kristi sì wà láàyè títí di wákàtí ọ̀wọ̀ yìí, kò kàn wà láàyè níbí nípa ti ara ni. Nígbà tí Jésù Kristi wà láàyè níbí nípa ti ara, ǹjẹ́ mọ̀ wípé kò ń sóun nìkan ló ń jẹ́ Jésù? A tiẹ̀ máa ń rí lọ́pọ̀lọpọ̀ ìgbà gan láyé òde òní pé a ó rí àwọn kan gan tó ń pè ní Jésù, táwọn gan náà ń jẹ́ Jésù. Nítorí náà, kò ń ṣe wípé bóyá torí pé orúkọ èèyàn ń jẹ́ Jésù ni ó fi jẹ́ korúkọ yẹn lágbára rárá. Ẹ jẹ́ n kọ́ ló ṣàlàyé fún wa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n fi yé wa wípé orúkọ kan tá à ń pè ní Jésù, òun náà náà ń pè ní Joshua. Orúkọ kan náà ni. Ṣé ẹ mọ̀ wípé èdè ló yàtọ̀ nínú ìwé 39 àkọ́kọ́ nínú Bíbélì, ìyẹn ni pé ìwé 39 tá à ń pè ní májẹ̀mú láéláé láyé òde òní, èdè Hébérù ni wọ́n fi kọ́. Ìwé 37, ìyẹn 27 jàre, 27, ìwé 27 tá à ń pè ní májẹ̀mú titun, èdè Gíríìkì ni wọ́n fi kọ́. Nítorí náà, èdè Hébérù ni wọ́n fi kọ́ májẹ̀mú láéláé, èdè Gíríìkì ni wọ́n fi kọ́ májẹ̀mú titun. Nítorí náà, tá a bá rí àwọn orúkọ kan nínú májẹ̀mú láéláé, tá a bá tún wá rí àwọn orúkọ yẹn nínú májẹ̀mú titun, ó lè jẹ́ orúkọ kan náà ṣùgbọ́n kí wọ́n yàtọ̀ díẹ̀. Fún àpẹẹrẹ, Jákọ́bù náà tí wọ́n pè ní nínú àwọn èdè òyìnbó, wọ́n á pè ní James. Òun náà ní Jacob nínú májẹ̀mú láéláé. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ti Jésù rí. Jésù, orúkọ Jésù Kristi, orúkọ Jésù, orúkọ tí Jésù ń jẹ́, òun náà ni Joshua nínú májẹ̀mú láéláé. Bẹ́ẹ̀ náà ni ti Pọ́ọ̀lù rí. So àwọn mìíràn máa ń ròyìn pé bóyá nígbà tí Pọ́ọ̀lù di onígbàgbọ́ tó gbàgbọ́ nínú Kristi, ìgbà lọ́lọ́run á yí orúkọ rẹ̀ padà sí Pọ́ọ̀lù láti Sọ́ọ̀lù. Rárá, kò rí bẹ́ẹ̀. Èdè ló yàtọ̀. Sọ́ọ̀lù orúkọ èdè Hébérù ni, nítorí pé èdè àwọn ọmọ Ísírẹ́lì gangan èdè Hébérù lèdè wọn, kò ń ṣe èdè Gíríìkì. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ èdè Gíríìkì nítorí pé ìjọba tó kó wọn lẹ́rú, ìjọba amúnisìn tí wọ́n wà lábẹ́ rẹ̀, ìjọba Róòmù, èdè tí wọ́n táwọn máa ń sọ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi bẹ̀rẹ̀ sí sọ èdè Gíríìkì, kò sí pé èdè yẹn lèdè wọn. Nítorí náà, ìgbà tí Jésù Kristi wà láyé nípa ti ara, orílẹ̀-èdè tó wá nígbà yẹn, orílẹ̀-èdè tí wọ́n ti bí, orílẹ̀-èdè Ísírẹ́lì, wọ́n wà lábẹ́ ìsìnrú ìjọba Róòmù láyé ìgbà yẹn. Nítorí náà, èdè mẹ́ta ni Jésù sọ nígbà tó wà láyé nígbà tí ara. Ó sọ ní èdè Hébérù nítorí pé ọmọ Ísírẹ́lì ni. Ó sọ èdè Gíríìkì nítorí pé èdè tí ogun wọn máa ń sọ láyé ìgbà yẹn nìyẹn. Àti èdè kan tó wà tó yẹ pé àwọn kan tó máa ń sọ ní wọ́n ń pè ní èdè Aramaic. Jésù sọ èdè Aramaic yẹn náà. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé kò ń ṣe pé torí pé orúkọ rẹ̀ ń jẹ́ Jésù ni ó jẹ́ kó ṣe pàtàkì pé orúkọ yẹn, ẹ gbọ́dọ̀ sọ ẹnìkankan ní Jésù mọ́ o. Orúkọ Jésù Kristi, orúkọ mímọ́ lórúkọ yẹn, ẹ má sọ ẹnikẹ́ni bẹ́ẹ̀ rárá àti rárá. Kí ni nǹkan tó jẹ́ kórúkọ Jésù ṣe pàtàkì? Ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò ẹ̀. Nǹkan tó ṣe pàtàkì nípa orúkọ Jésù Kristi, nǹkan tó fún orúkọ Jésù Kristi ní àṣẹ tó ní, ẹ jẹ́ á wò.
Ẹ já wo inú ìwé Fílípì orí 2, Fílípì orí 2 ẹsẹ̀ 9. Ó ní nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé lí orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àti àwọn tí ń bẹ lí ọ̀run, àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀, àti àwọn ẹni tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀. A ó rí i pé eléyìí ń sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi kú fún wa, tó lọ sórí igi àgbélébùú, tí a sin, tó sì jíǹde ní ọjọ́ kẹta. Ní nǹkan tí eléyìí ń sọ fún wa ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí ní nǹkan tí ẹsẹ̀ yìí ń sọ fún wa, wípé àwọn nǹkan yẹn ló fún orúkọ Jésù ní àṣẹ tó ní. Ó ní kí Ọlọ́run sì ti gbé e ga, ó sì ti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Nítorí náà, nítorí àṣẹ tó wà nínú orúkọ ẹ̀ nípa iṣẹ́ àṣeparí tó ṣe nínú ìgbàlà, òun ló fún orúkọ Jésù ní àṣẹ tí ó ní. Ǹjẹ́ sì mọ̀ wípé láti lè jẹ́ ká mọ̀ wípé kì í ṣe wípé orúkọ yẹn kàn jẹ́ orúkọ lásán, nítorí pé Jésù Kristi sáà ti ń jẹ́ orúkọ yẹn kó tó lọ sórí igi àgbélébùú, kó tó kú, kó sì tó jíǹde. Lẹ́yìn ìgbà tí ó sì jíǹde, a sọ lórúkọ mìíràn. Ṣùgbọ́n kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀? Òun ni àṣẹ tó wà ńbẹ̀. Àṣẹ tó sì wà ńbẹ̀ tó wà ní orúkọ yẹn kò ń ṣe fún lílo Jésù gan fúnra rẹ̀, lílo fún àwa tá a gbàgbọ́ nínú orúkọ rẹ̀ òun ló wà fún. Nítorí náà, ó ń sọ fún wa wípé orúkọ tí a ní láti fi gbàdúrà, orúkọ tí a ní láti fi lé ẹ̀mí èṣù jáde, orúkọ tí a ní láti dẹ́kun gbogbo iṣẹ́ èṣù, kò ń ṣe orúkọ lásán. Orúkọ ẹni tí Ọlọ́run ti gbéga ni, orúkọ tí Ọlọ́run ti ró lé agbára ni. Nítorí náà, ẹ jẹ́ ká mọ̀ wípé orúkọ Jésù Kristi lẹ́nu wa, lẹ́nu onígbàgbọ́, ó jẹ́ ìfarahàn agbára Ọlọ́run. Ó jẹ́ ọ̀nà tí ènìyàn fi ń fi agbára Ọlọ́run hàn, bóyá lórí àìsàn ni o, bóyá lórí ìṣòro ni o, bóyá lórí ohunkóhun tó wù kí à ń gbàdúrà fún. Ẹ jẹ́ ká mọ̀ wípé orúkọ Jésù yẹn, inú ẹ̀ ni Ọlọ́run fi gbogbo agbára ló kì gbogbo agbára tó ní í ṣe pẹ̀lú onígbàgbọ́, inú ẹ̀ ló kì í sí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.